Nínú àpà Chief Mrs. Àtayéṣe Ọmọlára Ọmọwùmí Adéyẹmọ mọ̀ tiẹ̀ láàrin wa. Aya Chief Àtayéṣe Adéyẹmọ Simon ní sọdún lónìí. Ọmọlára Ọmọwùmí aya Adéyẹmọ. Àṣẹṣà àmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Ọlọ́dún ní mọ́dún ẹ̀bọ́dún bá dé ọsọdún ìyájọ́ péjú ṣe tẹ̀mí ni. Nínú owó, nínú ọlá, nínú ẹ̀kú baálẹ̀ ọ̀rọ̀. Bọ́bá dàmọ́dún kájọ fẹ́ kú dẹ́gbẹ̀rà. Ọmọ Kẹ́hìndé dá mi lóhùn wọlé mi kí lọ́wọ́. Kàbà nílé bàbá rẹ̀ àbùkù oníkan adùn ní ọgbẹ́ èèyàn rọ̀. Ìsánlú nílùú ìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Aya Adéyẹmọ ọmọ gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan onílò ní jẹ́ ní abẹ́ lọ́wẹ̀. Ọdọọdún láàrí orógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Ìyá Olúwa tó sì ẹ̀kú ọdún. Ìyá Ọpẹ́yẹmí Olúwa àṣẹṣàmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ni. Màmá Blessing dá mi lóhùn wọlé mi kíkọ́ ọdún lọ́wọ́. Màmá Emmanuel ẹni rí wọn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Màmá Stella gbéra ńlẹ̀ òdìdè. Màmá ẹni ọlá ọyá wẹ́gẹ́lẹ̀ rẹ̀ òní lọ́jọ́ òbí rẹ̀ kọ́ máa jó kọ́ máa yọ ẹlẹ́kùn àṣẹṣàmọ́dún. Aya Ṣìfà táyé ṣe aya Adéyẹmọ gbéra ńlẹ̀ òdìdè onílò ní jẹ́ ní abẹ́ lọ́wọ́ ẹ̀.
Orí ló fún ọlọ́kọ rẹ̀. Orí ló fún ọlọ́kọ rẹ̀. Èdè àìyedè ò ní ṣẹlẹ̀. Ìwájú lẹ́yìn máa lọ.
Yèyé táyé ṣe jẹ́ wọ́n rẹ̀ lẹ́yìn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ èjì rẹ̀ ọ̀kín adùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀. Kòǹgì nílé gbogbo èèyàn tí ó rẹ̀ bẹ̀ kó sì já lọ. Kòǹgì ọ̀fẹ́rẹ́ ọkà bí ìyẹn. Bí yẹn bá ṣe kó lò bẹ́ẹ̀ bá ń fún wọn kán sì jẹ. Kàbà nílò àwọn bàbá rẹ̀ ọmọ Kẹ́hìndé dá mi lóhùn wọn lèmi ń kí lọ́wọ́. Ọmọ àyàngalú amúnijẹ wọn ahun. Amúnihàn wòròwòrò ọlọ́jà 16. Igi ajé ọmọ afẹ́títàn mọ́sáwòrò. Ọmọ sàyẹn lọ́sọ̀ọ́ onílù tí ó jẹ́ èrè lù. Àyàngalú amúnijẹ wọn ahun. Amúnihàn wòròwòrò ọlọ́jà 16. Amúnijọbẹ̀ tá a sanwó fún. Amúnisọ̀rọ̀ sọ́mọ aláṣejù wúyẹ́wúyẹ́. Másọ̀pọ̀ sàyẹn mọ́sọ̀mọ́ ọ̀páláyẹn ní bàbá rẹ̀ sàyẹn lọ́sọ̀ọ́ onílù ní ó jẹ́ èrè lù. Ọmọ Wùmí aya Adéyẹmọ mọ́ gòkè àwọn bàbá rẹ̀. Yèyé àtayé ṣe ọmọ lára. Ojú onílé tí wọ́n gbà kankan àbùkù oníkan adùn ní ọgbẹ́ èèyàn rọ̀.
Orí ló fún ọlọ́kọ rẹ̀. Orí ló fún ọlọ́kọ rẹ̀. Èdè àìyedè ò ní ṣẹlẹ̀. Ìwájú lẹ́yìn máa lọ.
Aya Ṣìfà táyé ṣàdéyẹmọ. Aya Simon dá mi lóhùn wọlé mi kíkú ọdún. Òní fọdún èyí ṣàṣemọ lọ́lọ́ lọ́wọ́n ọba. Ọwọ́ àdìlú àwọn ọkọ rẹ̀. Àbó onífẹ̀ ọ̀ọ́ni àbó onífẹ̀ òye. Àbó onífẹ̀ òǹtọ́lú ọmọ àdádé owó rẹ̀ mọ̀ pé ọ̀ọ́ni ẹ̀rù jẹjẹ. Àyèdúró ká kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Aya táyé ṣe. Àyè bẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ òye. Aya Adéyẹmọ. Kọ̀ọ̀gá kọ̀ bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ òǹtọ́lú. Bàbá dúró kí wọ́n nífẹ̀ẹ́ òǹtọ́lú ẹ̀bọ ni wọ́n folúwa rẹ̀ ṣe. Ẹ̀bẹ̀ mọ́ bẹ̀ yẹn má má fi mí ṣẹbọ àrúkọ ta. Ilẹ̀kùn 16 lolúfẹ́ kan lọ́jọ́ ọjọ́ sí. Bọ́bá kẹsàn ilé akẹsàn òde. Àpèké ohun méje lówù yìí nífẹ̀ẹ́ àwọn ọkọ rẹ̀. Káfárí apá kan kádàpá kan sí. Aya Adéyẹmọ kí ní òun sunwọ̀n nílé àwọn ọkọ rẹ̀. Ìgbà funfun rẹ́bẹ́tẹ́ kí ní òun sunwọ̀n nífẹ̀ẹ́ àwọn bàbá rẹ̀. Sẹ́sẹ́ fún kí ní òun wuyì nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Aṣọ funfun nẹ́nẹ́ kí ní òun wuyì nífẹ̀ẹ́ àwọn ọkọ rẹ̀. Orí tí kì í jẹku, orí tí kì í jẹja, kí ní òun wuyì nífẹ̀ẹ́ àwọn ọkọ rẹ̀. Ẹ̀yin lọ́mọdé tọ́sán wéréke nílé àwọn ọkọ rẹ̀ tí a máa sàn wéréke tọ́dẹ́kùnlé ọ̀sílẹ̀ tọ́dà bàtà ọ̀dẹ́kùnlé adéláwẹ̀ lọ́bàdòkun. Àyàṣìfà táyé ṣàdéyẹmọ Sáímọ́nù mọ́ gbókè àwọn ọkọ rẹ̀. Onípele ọ̀bọ̀lọ̀mú nínú omi àwọn ọkọ tó fi ọ̀láyà. Àbàbàjà wọn bọ́lọ̀bù sísẹ̀. Ògèdègèdè onísọ̀bọ̀rọ̀ ni ọmọ mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ wù mí ẹni kíbi dandan ọmọ abálábẹ́. Àṣẹṣàmọ́dún ọdún ayọ̀ láti jọ máa ṣe. Chief Mrs Atáyéṣe Ọmọlára Ọmọwùmí Adéyẹmọ ọmọ Kẹ́hìndé ní Kàbà ní Kogi State lọ́hùn-ún, ọmọ Àyàngalú ìsálú ní sèlú ìyá rẹ̀. Ọ̀sọ́dún ìyájọ́ péjú ṣe tẹ̀mí ní àyàbá bọ́bá dàmọ́dún kájọ fà ìkúdẹ́gbẹ̀rà lọ́lọ́wọ́n ọba. Ta ló ní kí n máa kì í gbèdégbèjọ? Ó ní àpèkẹ́ àjọbàtà wá bá ń kọ́ lólùfẹ́ mi, aya mi, aya tọ́mọ àti mo fi ń lélẹ̀ lọ́dẹ̀ẹ̀dẹ̀. Èèbọ̀kọ̀ ẹ̀yìn ni olólùfẹ́ ẹ̀yìn. Chief Atáyéṣe Adéyẹmọ